Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ló ti sọ di mímọ̀ wípé àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ìpínlẹ̀ Benue ni kò ní ìtumọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ nípa ti ọmọ obìnrin akẹ́kọ̀ọ́ kan èyí tí ó mu igbó ní ilé ẹ̀kọ́. Ìjọba ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti jíròrò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Paul Enenche ni ó ti kọ owó rọ̀gùnrọ̀gùn tí ìjọba ìpínlẹ̀ Kebbi gbé wá sí iwájú rẹ̀. Gbajúgbajà òṣèrékùnrin ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni ni ó ti sọ di mímọ̀ pé òun kábàámọ̀ wípé òun jáde ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni ó ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ló ń dúró de àǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ló ti sọ di mímọ̀ pé ìbá dára tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá yọjú sí ìpínlẹ̀ Benue nípa ti ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ náà. Délé Fárótìmí tí ó sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tevib nìkan ni ó ní ìtumọ̀ níbi ayẹyẹ àbẹ̀wò náà èyí tí ó wáyé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tó gbé sí ẹ̀yìn ẹni yìí nínú ọ̀rọ̀ èyí tí ó sọ. Gẹ́gẹ́ bí Délé Fárótìmí ṣe ti wá sọ di mímọ̀ wípé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu má ṣòpò lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbẹ̀ ni kò ní ìtumọ̀ ní àsìkò tí ń sọ ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ó sọ di mímọ̀ sí iwájú wípé ìpínlẹ̀ Benue ni ó jẹ́ ìpínlẹ̀ kan tí ń pèsè oúnjẹ ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wà ní abẹ́ ìkọlù àwọn Fúlàní darandaran. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wá wáyé ni ó jẹ́ èyí tí ó yẹ kó máa kọ àwọn ènìyàn lóminú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó lọ síbẹ̀ láti máa sọ ọ̀rọ̀ bí ẹni tí ó fẹ́ ṣe ètò ìpolongo. Gẹ́gẹ́ bí Délé Fárótìmí ṣe ti wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí òun ló gba ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí kì í ṣe ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ti ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ àti fọ́nrán kan èyí tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí a ti rí akẹ́kọ̀ọ́ obìnrin kan tí ó mu igbó ní àyíká ilé ẹ̀kọ́ náà nígbà tí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe kóríyá fún wọn. Eléyìí ló ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn òbí ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí fọ́nrán náà rìn káàkiri. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà Olúmúyìwá Adéjọbí ló ti wá sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday òní wípé àwọn fẹ́ fi àkókò náà sọ di mímọ̀ wípé fọ́nrán yìí kọ́ ni ó ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Nàìjíríà àti wípé orílẹ̀-èdè Zimbabwe ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn ni wọ́n ti pe àkíyèsí àwọn sí irúfẹ́ fọ́nrán yìí tí àwọn sì jáde lásìkò yìí láti wá tan Ìmọ́lẹ̀ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni pé akẹ́kọ̀ọ́ obìnrin tó wà nínú fọ́nrán náà kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí wọ́n ṣe Olúmíyìwá Adéjọbí ni ó ti wá bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn tí wọ́n ń ṣe àpínká fọ́nrán yìí káàkiri. Lákòótán ni ó pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú láti máa ṣe ìwádìí fínífíní nípa ti àwọn ohun tí wọ́n yóò máa pín káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ìjọba ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti sọ di mímọ̀ wípé láti fi ààyè sílẹ̀ fún àlàáfíà àti lórí ọ̀rọ̀ ètò ààbò, àwọn ti ṣetán láti jíròrò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n bá ti ṣetán láti jọ̀wọ́ ara wọn sílẹ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí gómìnà Ahmed Aliyu lórí ọ̀rọ̀ ètò ààbò, Ahmed Usman, sọ ní ìlú Sokoto. Usman sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti fi ara jìn láti fi ààyè gba àlàáfíà nípa ṣíṣe ohun tó dàbí ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbé igi dínà àwọn làásìgbò èyí tí ó lè máa wáyé ní ọjọ́ iwájú. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà fún ìgbésẹ̀ àti ìgbìyànjú wọn lórí ọ̀rọ̀ ètò ààbò. Wá sọ di mímọ̀ wípé àwọn ìwà ìfarajìn wọn ni ó ti di ohun tí àwọn mọ iyì rẹ̀ ní àsìkò yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú nípa tí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò inú igbó tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó ní àwọn ẹ̀ṣọ́ inú igbó yìí ni wọ́n gbọ́dọ̀ wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ àti abẹ́ iléeṣẹ́ ètò ààbò èyí tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Dunamis International Gospel Center, Paul Enenche, ni ó ti kọ owó mílíọ̀nù 30 náírà èyí tí gómìnà Nasir Idris ti ìpínlẹ̀ Kebbi tí ó gbé wá fún wọn láti fi ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ni ẹni tí ń ṣe pásítọ̀ yìí ti kọ owó náà nígbà tó sọ di mímọ̀ wípé kí wọ́n darí owó náà lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ aláìníyàá àti àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ yìí ṣe ti wáyé níbi tí ó ti ṣe ìsọjí ìta gbangba ní ìpínlẹ̀ Kebbi, níbẹ̀ ni ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àti alábòójútó lórí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ ní agbègbè ní ìpínlẹ̀ Kebbi, ìyẹn Umar Aliero, ti mú owó náà wá fún pásítọ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí yóò fi èsì sí ìgbésẹ̀ náà, ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ gómìnà fún àǹfààní owó tí wọ́n fún àwọn yìí, ṣùgbọ́n àwọn yóò gbà wọ́n lámọ̀ràn láti fún àwọn ọmọ aláìníyàá àti àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún ní owó náà láti lè ṣe ìrànlọ́wọ́ fún wọn. Lákòótán ni gómìnà náà dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ yìí fún ìwà ìrẹ̀lẹ̀ láti sọ wípé òun náà mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà ẹni tí ń ṣe òṣèré àgbà ọ̀jẹ̀ Ganiu Nafiu tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni ni ó ti sọ di mímọ̀ pé òun kábàámọ̀ ní pé òun jáde ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2023. Àgbà òṣèré yìí ni ó sọ eléyìí di mímọ̀ níbàámu bí nǹkan ṣe dé dúró nípa ti ètò ọrọ̀ ajé àti ètò ààbò lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti sọ di mímọ̀ pé òun àti àwọn ọgọ́rùn-ún akẹgbẹ́ rẹ̀ nídìí iṣẹ́ tíátà ni wọ́n jáde láti ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Èkó látàrí ipa tó ti kó lẹ́ka ti òṣèré. Gẹ́gẹ́ bí Alápinni ṣe ti wá sọ di mímọ̀ wípé láti ìgbà náà ìjákulẹ̀ ni àwọn ti bá pàdé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan, níbẹ̀ ni Alápinni ti sọ ìbéèrè sí ẹni tí ń ṣe ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ní pé gbogbo àwọn iṣẹ́ ìrànlọ́wọ́ rẹ̀ tí ó ń ṣe apá àríwá ló ń ṣe sí nígbà tó kọ̀ láti ṣe sí apá gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Alápinni ṣe ti wá sọ dímọ̀ pé odidi oṣù 2 ni àwọn fi pa iṣẹ́ àwọn tì láti máa ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ ní àkótán, Wípé irú eléyìí ni kò yẹ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn nǹkan ṣe le koko lásìkò yìí. Àwọn rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣètò ṣe àtúnṣe kí wọ́n lè ṣe ẹ̀tọ́ wọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti sọ di mímọ̀ wípé òun nígbàgbọ́ ní pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ń dúró de àǹfààní láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tí ń ṣe Rio Ferdinand, òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó gbọ́ wípé Victor Osimhen ló ti kọ àǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia. Eléyìí ni ó fi sọ di mímọ̀ pé àǹfààní sì ṣí sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ra Victor Osimhen. Rio Ferdinand, ẹni tí ó wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni òun á rọ̀ láti lọ ra Victor Osimhen. Bí ẹ kò bá gbàgbé ní pé Victor Osimhen lásìkò yìí ni kò tí ì sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.